Good afternoon, sir.
Báwo, ṣàlàfíà ni?
Àlàáfíà ni, sir.
Ṣé ẹni tó sọ pé ó fún ẹ lóyún rẹ̀?
Yes, sir.
Yes, sir. Ó ní ẹni kí n yọjú sí yín pé ẹni mo fóun lóyún, sir.
Come again. Tún ọ̀rọ̀ tó sọ yẹn sọ.
Ó ní ẹni kí n yọjú sí yín pé ẹni mo fóun lóyún, sir.
Can you imagine? Ó rẹ̀ pé tí bá gbọ́ ẹ yé, ó sọ pé mo ní kó yọjú sí òun sí mi gbogbo fóun lóyún.
Bẹ́ẹ̀ ni, sir.
Ṣé wọ́n òkè?
Bẹ́ẹ̀ ni, kò tí ó ní mo fóun lóyún ni sir. Ó ní ẹni mo fóun lóyún pé kí n yọjú sí yín.
Ó ní mo ní ó fóun lóyún. Àbí wọ́n ló fún lóyún?
Kò tí certain, sir. DNA ló máa sọ yẹn, sir.
Kan tó gbà mí.
Yes.
Yọ̀ọ́dẹ̀!
Sir.
Ah! Àdójútì ni ọmọ ní ẹ.
Was a mistake.
That, ah, ṣé wọn náà sáré regret lórí nǹkan tá a jọ ṣe tó doyún ni? Yes sir, daddy, normal protocol kan tó wà ń tàn sí ẹ kó obìnrin nìkan ló mọ ẹni tó bá bímọ fún. So DNA ní assurance tèmi, sir. Kẹ́dẹ̀ máa wo, ẹ má rí mi bí ọmọ burúkú àbí ọmọ kan tí ò níran. Ọmọ gidi ni mí, sir, tó ní bọ̀wọ̀, tó ní bẹ̀rù àgbà.
Ọmọ olúwo ni ẹ?
I'm from Edo State, sir. Auchi, Isako West. Yes, àbí Edo boy. Yes, sir, ẹ má rò pé bóyá torí pé ó jẹ́ ọmọ Edo kò lè mọ àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá. I was born and brought up here in Yorùbá land. So gbogbo àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá pátá ni mo mọ̀, pẹ̀lú bí èèyàn ṣe máa ń bọ̀wọ̀ fún àna. Mo fi mọ̀ pé wọ́n ní ìdọ̀bálẹ̀ la máa ń kí àna. Wọ́n ní because torí pé àna orò làna. Orò má sọ̀kò, má sọ̀kò. Orò ní pé lè tóun mú dání òun máa kọ́kọ́ sọ́nà. Òun ni nǹkan tó ń pè ẹ̀yìn.
Some people don't know me.
Ẹ̀rí kò mọ̀ gbà, sir. Yes, sir.
So iṣẹ́ wo ló wá ń ṣe?
Iṣẹ́ tí mo ń ṣe, sir, entrepreneur ni mí, so mo dẹ̀ tún ṣe IT. Like, I do all jobs. Kò sí iṣẹ́ tí mi lè ṣe. Tó bá yà ti mú owó wá, ó lè nìkan ni mi lè bá wọn jà, sir. So mo tún ṣe realtor náà, sir. Mo máa bá wọn ta lé ra lé ní Island, gbogbo ilé àwọn tó wà ní Lekki Scheme 2 yẹn. So èmi mo bá wọn ta.
Wàhálà ìwọ lè ṣubú.
Ah, no, kì í ṣe pé bí mò ń kọ́ ọ, sir. Èmi kọ́ máa ń mo láwọn agent tó máa ń ta lé ní orí WhatsApp.
WhatsApp, yeah.
Irú àwọn tí máa ń zè tó máa ti post pa àwọn nílé kan ní semi detached, máa Screenshot iye tó máa pè, máa edit ẹ̀, máa fowó tèmi sí ibi tèmi ti mú.
So ìwọ kọ́ screenshot ẹ. In short, baranda.
So tó bá dẹ̀ ráwọn tó bá ń bọ̀ láti UK àbí America náà tó máa ń fẹ́ ṣe pick up, máa kọ́ lọ pick wọn, máa bá wọn apartment ní Island tó máa dé sí tó wà okay. So
Bí ọ̀dọ́ bí Prince Oye.
Bí àwọn tó fẹ́ lọ sí Oye House.
Oye House.
So bẹ́ẹ̀ ni sir, iṣẹ́ tí mo ṣe nìyẹn.
Àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tó bá wá rí pé ìyẹn from Monday to Friday ọjà òfin bẹ́ẹ̀ sí, tó bá máa di alẹ́ Friday, another means of source of income means to wà lẹ̀, because mo máa ń ṣe PRO club náà, sir. Bẹ́ẹ̀ ni, sir.
Pé club wo àti club wo?
Mo máa ń ṣe l'Ékòó àti Ìbàdàn, so gbogbo àwọn Kilos, Secret Palace àti DNA ní Sùúrùlérè ní ọ̀nà kínní, ẹ mọ̀ DNA náà.
Bẹ́ẹ̀.
Àwọn ti Ìbàdàn náà, àwọn Copacabana, Switch, mo máa ń kó àwọn èèyàn lọ. So táwọn ọ̀rẹ́ mi bá ti wà lára, máa ń kó wọn lọ fún event. Ó dẹ̀ ní nǹkan tí mo máa ń gbà pàṣẹ, especially ọjọ́ tó máa ń káṣá jù táwọn àwọn kàtàbà tó wà láti àwọn bàbá Lewis, àwọn ogbó, ah, ọ̀sẹ̀ yẹn, oṣù yẹn ti Ọlọ́run ti fi àlùbáríkà sóṣù yẹn nìyẹn, sir.
Ọlọ́kọ̀ wọn. Ó kí n bá wọn ta mọ́tò.
Ah, I'm not a car dealer, but I have someone that deal with cars. Bẹ́ẹ̀ ni, Everlead ní orí Ring Road. Everlead Autos, bẹ́ẹ̀ ni, sir.
Ohun tó ń jẹ náà.
Ah, oúnjẹ, mo kàn ní plug ẹ̀ tó ń jẹ ní Bankole Mo Rice. Ah, ó wà sórí, ó dẹ̀ tún wà láìland. Àméjì ló wà lẹ́kọ̀ọ́, Bankole Mo designer rice. Ẹ sà, tẹ́ bá ọjọ́ introduction wa, sà, olúmọ wa dáná fún wa, sà. Bẹ́ẹ̀ ni, sà. Yes sà, gbogbo nǹkan tẹ́ ẹ ní láti mọ̀ àbí tí mo ní láti sọ fún yín, gbogbo pátá mo ti sọ fún yín yẹn, sà. So tó bá wá ní àwọn nǹkan míì tẹ́ bá fẹ́ mọ̀ bóyá ẹ nípa ọmọ yín tí ẹ̀yin ò mọ̀ tèmi mọ̀, ẹ lè bí mi, sà.
Ok. N tó ń try àti sọ fún mi pé àsìpọ̀ ọmọ tájọ bí.
Bombastic side eye.
Nígbà ẹ̀.
Because àwọn Yorùbá máa ń sọ pé ojú kan ní bímọ, igba ojú ní wò. Tó bẹ́ẹ̀ ṣe jẹ́ daddy fún sà, èmi náà ní zaddy ẹ̀ ní.
It's okay.
Ok, daddy lèmi.
Please.
Zaddy ni wọn.
You, my baby.
Àwọn owó tẹ̀lé tẹ̀ fún sà, mo máa ń tẹ̀.
Hello.
Ẹ ká má lọ bẹ́ẹ̀ sà. Àwọn owó tẹ́yìn bá dẹ̀ tún fún gbà mí, èmi náà ló máa ń kó fún. Ó wà generous gan. Ó wà.
Yétúndé. Ṣe bẹ́ẹ̀ ni?
Mo kọ́kọ́ fẹ́ fi òkò kan pẹyẹ méjì ní sà. Pé tí bá ní àbúrò mi, eléyìí tó jẹ́ pé mi bá ti fẹ́ tán bí i next another bóyá bí 6 months or one year later, màá lọ fẹ́yàn lè tó máa jẹ́ ìyàwó méjì, kí n fẹ́ kan mọ́ àwọn méjì at a time nínú ilé kan, so wọn ní máa bára wọn ṣorogún.
Don't angry me.
Because àlùbáríkà ó wà ní family, wọn làwọ̀ gan.
Kí ló porúkọ ẹlẹ́nkọ̀ yẹn?
Sir.
Mo ní kí ló porúkọ ẹlẹ́nkọ̀ yẹn?
Paul orúkọ mi sir, Paul Solomon.
Yétúndé.
Yes sir, ẹ má bínú.
Dójú tì ní ọmọ mi.
Daddy.
Sorry.
Ohun yìí ti ń le, ẹ ti ń change ojú, ṣáàjọ wà mọ́ ni.
Ṣáájọ wà tẹ́lẹ̀ ni.
Ẹ jẹ́ kí n mọnú yín. Àwọn yìí bá lájọ ń sọ̀rọ̀, lájọ ń fọwọ́ ọ̀rọ̀ jomi tó ọ̀rọ̀ mi bàbá sọmọ láti kan.
You just want to chill, oh, but problem will find you come for where you chill.
Ọmọ lè kọ́ ọmọ gbà níbí.
Mo ní ṣọ́ọ̀tì mọ̀ ń lé.
Àyàmúlẹ̀ ti jẹ́ àwọn olùbẹ́ni ṣọ́ọ̀ṣì mọ̀ ní pé mo pé ọmọ yín sọ pé mo fún òun lóyún ni. Ìgbà ní àmì kì í bẹ́ báyẹn.
So I don't need your friendship again. No, I know what you're saying. See, forget your size. I'll beat you. You will beat me. I will beat you.